Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Crown Prince. Crown Prince, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí, òun ni sinimá tí ó gbẹnu tán, eléyìí tó jẹ́ pé ó gàgàrà, sinimá tó jẹ́ pé ojúlówó ni, sinimá tó jẹ́ pé kò ṣe ó kọjá àfẹnuròyìn. Sinimá yìí ó kọjá ká ṣẹ̀ máa ròyìn sinimá yìí, nítorí sinimá yìí ó dùn gbọ́ngbọ́n kan sí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo part one and part two sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Part one and part two Crown Prince sinimá yìí á gbé jáde látọwọ́ Mr Latin. Mr Latin ló gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá ni wọ́n kópa nínú sinimá yìí, bíi Ọdúnládé Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, Àpakúfọ̀, Mr Latin fúnra wọn, Mr Paragon. Àwọn èèyàn ńláńlá gan wọ́n pitú ribiribi nínú sinimá yìí, tó jẹ́ pé sinimá yìí ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ẹ̀yin tí ẹ̀ tí wo sinimá yìí, yẹ kẹ́ lọ wò ó. Àníkẹ́ Àmì náà wà nínú sinimá yìí. Sinimá yìí ó wà full loaded of star ni wọ́n wà nínú sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part one fíìmù yìí, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe òpó. Bóyá ẹ̀yin tí wo part one yẹn, Crown Prince, tẹ́ bá fẹ́ wo, ẹ fẹ́ wo part one yẹn, nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn. Tẹ́ bá ti wọnú description box, ẹ máa rí link níbẹ̀, ó máa indicate part one Crown Prince. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wo Crown Prince part one lójú screen yín ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo part two, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ní ọ̀pọ̀ tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section yẹn. Tẹ́ bá ti tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment sí pé Crown Prince part two, kí wọ́n bá yín release ẹ̀, nítorí pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo Crown Prince part two. Bẹ́ẹ̀ ni, Crown Prince part two, ẹ demand fún sinimá yìí dáadáa ní comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ demand fún Crown Prince part two dáadáa. Ó ṣe pàtàkì kẹ́ demand fún, nítorí tẹ́ bá ṣe demand fún ló máa sọ ìgbà tó máa tètè mú sinimá yìí jáde. Tẹ́ bá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú sinimá Crown Prince yìí jáde, kẹ́ ẹ lè wò, kí gbogbo wa lè wò. Tá bá dẹ̀ ti mú sinimá yìí jáde, àwa máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé Crown Prince part two, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wò ó. Bẹ́ẹ̀ ni, a máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wò níbi a máa ṣe update fún yín. Èyí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ like fídíò yìí, kí ẹ bá wa share sí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ yín pé ibí yìí ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ demand fún sinimá yìí, ẹ demand fún fíìmù yẹn nínú comment section. Ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, torí pé Crown Prince part two, wọ́n ti yà already, wọ́n ti yà, ó máa mú jáde wá sójú ìwòran wa. Nǹkan tá a kọ́ ní láti ṣe ni pé ká demand fún yín pé àṣetán ta fẹ́ wò. Tá bá ti rí pé a ti demand fún dáadáa, nígbà tí ṣetán ta fẹ́ wò, wọ́n máa release ẹ̀. Tẹ́ bá fẹ́ wo part one gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ẹ̀ ń bẹ̀. Tẹ́ bá ti click ẹ̀, ẹ máa wo Crown Prince part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín.
Ẹ wá comment section yìí pé Crown Prince Part 2 kí wọ́n bá yín show ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí.